INEC, APC tàbùkù ìrántí Abiola PDP. Ẹgbẹ́ People's Democratic Party (PDP) ti fi ẹ̀sùn kan àjọ elétò ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà (INEC) àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Wọ́n ní wọ́n ta àbùkù sí ìrántí Olóyè MKO Abiola tí ọlá rẹ̀ tí àwọn ọmọ Nàìjíríà ṣe ayẹyẹ June 12 gẹ́gẹ́ bí ọjọ́ ìjọba tiwantiwa. Ẹgbẹ́ náà sọ pé ó jẹ́ ìkórìíra fún orílẹ̀-èdè láti ṣe àkíyèsí ọjọ́ ìjọba tiwantiwa lábẹ́ ètò tí ó ru ìbàjẹ́ àti jíjẹ gbogbo àwọn ìlànà ìjọba tiwantiwa gẹ́gẹ́ bí a ti jẹ́rìí ní jìbìtì ìdẹ́rùbà tí ó ṣe àfihàn àwọn ìdìbò gbogboògbò ọdún 2023. Akọ̀wé lórí ìkéde fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Debo Ológunàgbà, ẹni tó ṣe àkíyèsí eléyìí nínú àtẹ̀jáde kan tó fi síta láti ṣe ayẹyẹ ọjọ́ ìjọba tiwantiwa ní àná. Ó ní àwọn ìfọwọ́yí lásán tí ètò ìdìbò gbogboògbò ọdún 2023 tí ẹgbẹ́ All Progressives Congress (APC) àti àjọ elétò ìdìbò ti orílẹ̀-èdè Nàìjíríà INEC ṣe lásán jẹ́ ìkọlù tí kò ní ìdáríjì sí ìjọba tiwantiwa àti àìbìkítà fún ìfẹ́ àwọn ènìyàn. Àwọn àìsàn yìí gan-an ni Olóyè MKO Abiola jà fún kó tó di pé ó gbẹ́mìí mì. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.